Kúrò speaker o. Àlàáfíà àgbà tó ní ilé ilé orí. Ilé dimension. Ọkọ̀ ojú ọmọgbọ́n yọ. Àwọn aláàlá ti tó. Ẹ̀wọ̀n jẹ́ ẹ̀yẹ lóyún. Ẹ̀wọ̀n jọbẹ̀ ẹ mú yá o. Yay. Ẹ̀wọ̀n jọbẹ̀ ẹ mú yá o. Thank you, guys. Yes, so. Wọ́n wá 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 wọ́n rí. Wọ́n lé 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 wọ́n bá. Wọ́n wá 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 wọ́n rí. Àbí ká mú lágbà. Yéè, ẹjọ́ jọ. Lọ́mọ kékeré ń jó. Àwa ń jó o. Yéè.
More music. Yeah. Ẹ̀yin ò rọ́mọdé ọjọ́ òun. Yeah. Bàbá ọpẹ́ ló yọ Ọlọ́run wà láàyè. Yes o. Ọmọ ìbéèrè Ádámù ká máa rí ìgbà mú wọn. Yes o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ mi ẹ̀ máa níṣàgbákò. Ẹ̀yin bá lè jó ọ̀rọ̀ wà lẹ́nu àwa ayé. Tẹ̀yin bá lè jó ọ̀rọ̀ wà lẹ́nu àwa. Bẹ́yìn bá lè gbọ́ ọ̀rọ̀ ń bẹ lẹ́nu àwa. Yes o. Hello, viewers. Hi, friends. Hello, hello. You want me to love the music? The music is loud enough. You wanna see wonderful? Màmá ọ̀nẹ́ta ìnílálẹ̀ kò sọ̀rọ̀. Àwọn òpá lórí àṣẹ mọ̀gìdì mọ̀gìdì bí ẹrù káyà. Ọpẹ́ bí headmistress. Yes, o Sisi Dorcas. Mo wonderful lóbìnrin lóbìnrin o. Àní mo wonderful lóbìnrin. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Lóbìnrin o, wonderful lóbìnrin. Alábẹ́ ọ̀rọ̀ mi di pẹ́ẹ́pẹ́yẹ. Yes o, ọpẹ́ bí. Ṣèbàjẹ́ ọmọ aráyé. Ojú iwájú làwa ó máa wà lọ́jọ́ kọjọ́. Dìyẹ́tọ̀yẹ dìyẹ́tọ̀yẹ o. Ẹ̀yin á máa bọ̀ lẹ́yìn èmi, bọ̀ lẹ́yìn èmi o. Ẹ̀yin á máa bọ̀ lẹ́yìn mi. Tàbí kí o bá ti ṣèbàjẹ́ ọmọ aráyé, ó di dandan kẹ́ máa tọ̀ wá bọ̀ lẹ́yìn. Ọjọ́ orí kọ́nà fi tọ̀ lẹ́yìn. Màmá kó wọn jẹ̀pẹ́ náà ni. Màmá kó wọn jẹ̀pẹ́ náà ni. Ọjọ́ orí kọ́ o, ìmọ̀ àwọn ara ẹni. Ìmọ̀ àwọn ara ẹni. Ìmọ̀ àwọn ara ẹni. Ẹni tí ò mọ̀ wọn ara rẹ̀ á kàbùkù. Ìmọ̀ wọn ara ẹni. Thank you guys. Thank you, thank you. Anyway, torí mi mọ̀ ohun ara mi. Mo fi sílẹ̀ fọlọ́run. Anyway, guys, I welcome you all. Thank God this Friday. Good evening to each and every one of you out there. I say hello to my fans all around the world, regardless of your time, wherever it is you're watching me from. Don't mind my voice. It's a little bit croaky again. I need to rest it. So good to have you all. I welcome you all on board with Abike Jagaban. Ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ìyáláyà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Sunday Dagbo Ọ̀tẹ̀rú worldwide, Muyideen Lala, Alamu cause trouble, Sisi Dorcas, headmistress tó yáyì, headmistress ńlá gbàǹgbà, orí kan bọ́dì kan báyìí, irúnmọlẹ̀ ńlá tó fẹnẹ sí ṣe mouthwash. Ẹ̀yin tí a ẹ̀yin tàbíkẹ́ Jagaban tó surest tó prettiest, ẹ̀yin charming pàdí mi, ẹ gbà yìí, ẹ ṣé, mo dúpẹ́. I welcome you all on board with me. Thank God it's Friday. We're gonna have another interesting session tonight.
It's gonna be loud. Ó máa ń loud náà ní pẹ̀lú ọmọ yín. Loud yìí náà ní nǹkan. Ẹ́ tàbí kẹ́yìn bá ń fọhùn kí gbogbo àwọn ohun kéékèèké kan lọ bẹ́ẹ̀rì ẹ̀ ní. Ipa kan náà fi ń fọhùn, kò ń ṣagídí, kò ń ṣọjú orí náà fi ń fọhùn. Àbí kẹ́yìn ẹni tọ́lọ̀ ń yọ́nú sí, ẹni tọ́lọ̀ ń fi fún irúnmọlẹ̀ gbàǹgbà tó ń ṣíwájú lógun lẹ́kọ̀ọ́, Dágúndúró of Manchester. Orúkọ yẹn a máa bí yín nú, àmọ́ bó ṣe bí yín nú tó náà ni màá máa pè pé èmi Àbíkẹ́ Ajagungbadé of UK worldwide pàápàá. Ó kúrò UK nìkan torí àwọn ará Èkó gan mọ̀ pé mo Jagungbadé. Ajagungbadé náà ni máa ń ṣí àtúnṣe ń jagun yẹn gbadé yẹn lọ́ọ̀ni. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn lọ kú dòpò náà mú. Ẹni Ọlọ́run kẹ́ tí ò ṣe farawé, igi ńlá tọ́lọ́run gbìn tẹ́dá kò tó fàtú. Irúnmọlẹ̀ yín tó ń rẹ́nẹ sí jẹ́ pòròpòrò bí ìgbà tó ti àìsí ẹ̀hún náà lélẹ́yìí. Anyway, it's always a delight to have you guys with me online. I'm glad you all answered my call again, even though it's a short notification. But I know I did mention it on Wednesday when I came out the last time that I'll be coming out today, even though I didn't tell you the time. Anyway, thank you guys for joining me. Tonight is going to be really, really interesting. I told you we are not closing on time today. You know how we do our thing now. It's all fun, fun, fun tonight. So thank God it's Friday. We are going to work, and if you have to work, don't worry. Just use your hands free, and none of your colleagues will get to know what you are listening to. They wouldn't know you're addicted, addictively addicted to Abike Jagaban show. Anyway, guys, I'm wearing a tie tonight, yo. Orí àwa gbàgèlè o. Èmi ò pa lórí mi ń jó pa lórí òbílẹ̀ẹ́rìà. Ó sán lórí, ó ya lórí, ó fàyà lórí, ó jẹ lórí òbílẹ̀ẹ́rìà. Àbíkẹ́ olú ọmọ gbàǹgbà. Irúnmọlẹ̀ ńlá tó ń dẹ́rù bà wọ́n. Wọ́n ń lébọ̀ lẹ́yìn, Jagunlabi ń lérò wájú lọ. Àwọn ò mọ̀yàn rí. Iná ń jó, ògiri òòsà, Àbíkẹ́ gangan náà ń pè bẹ́ẹ̀. Jagunmólú olú ọmọ aláwọ̀ mọ̀yàn rí. Àti àwọn sàmárì ijó yìí àtò yìí. Orin yìí náà níbi tọmọ wéré. Orí títì náà ti dáṣì mi. Gbé bí Yorùbá ti wà street wise. Ẹ mọ̀ fọhùn, ẹ máa chórí, ẹ ṣàmọ̀. Ó gbórí ní fẹ́ kọ́ fún yín lálẹ́ yìí bí. Bọ́jú sọ mi ní ọdẹ kámẹ́rẹ́, ìbọn sí mi. I even went in the shower. She was having an elephant. And the time that she come red and the kissing the girl next door. Picture this back in the bathroom floor. She was about to. All this time she was standing by, she never took her eyes off me. Baby, no way. Àwọn ògbésẹ́ ráyàn o. Gbogbo disco, gbogbo àpàlà làwọn máa ń kọ́ bíbà yìí o. Ẹ ṣáà mọ̀. Bí kakọ ṣọpọ̀, kakọ gbogbo ẹ̀ ká dà pọ̀, ẹ ṣáà mọ̀. Gbósà fọmọ yín, ọ̀ràǹdà lọ́wọ́ yín, Ọlọ́run ó blend jù. Thank God it's Friday. Àtúkọ̀ pull up to my bumper, baby. Pull up to my bumper, baby. Ọlọ́run, next week Friday. Máa dá yín padà lọ sí old school. Alọ́jọ́ yàrá old school àpadà lọ ṣe Sunday render for sáré new way àrí cycle á dá padà. Àjò fújì next week, ẹ get ready. A máa wọ rugged jeans ní ẹ̀wọ̀n pé jọ́ọ̀ náà ní bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ọ̀sẹ̀ kan péré ló kù, ẹ ṣáàbọ̀ ẹ̀yẹ ọmọ mi. Àwa wọ gbogbo ẹ̀ ara gẹ̀ẹ́dì àwọn T-shirt àwa máa a máa párì torí pé Ọlọ́run ó dojú tọ̀tà, ojú ó ti àwọn ọ̀tá, àwọn òpùrọ́ èèyàn rọ́ọ̀bà yé jẹ́ firọ́ṣayé rọ́kúnlé ọ̀bàyé jẹ́ èèyàn. Ó pẹ́ lórí àwọn òlérí aláyébàjẹ́ orí mọ̀gìdì mọ́gìdì bí ẹrù àwọn alábàárù mọ̀gìdì mọ́gìdì mọ̀gìdì yìí náà níbi tọkùnrin arapa arapa bí tọkùnrin. Èmi ọ̀pẹ̀bí ọ̀pẹ̀bí tó sexy ẹ màmá rẹ̀ níyà yín lórúkọ o. Ọ̀pẹ̀bí tó le, tó pretty, tó beautiful, ọ̀pẹ̀bí slim shady, pẹlẹbí lọmọ. Bóyá pẹlẹbí náà fẹ́ pè wọ́n rántí pé mo ní pẹlẹbí, not ọ̀pẹ̀bí, pẹlẹbí. Ẹ bá lè máa pè mí lọ́pẹ̀bí, ẹ rántí fi alẹ́ nì sí kán lè rò pé bàbá mi ló lọ́pẹ̀bí alẹ́ ìyẹn náà wọ́ alright. Ẹ ṣáwọn ẹ̀yẹ́ mọ̀ mi bá ṣe sọ mi yàn ní káàmì alẹ́ nǹkan ní dáadáa.
She was like, "Yeah, it's over. And it's something that you can be red and sleeping with the girl next door." Ẹ lè catch mi red handed bẹ́ẹ̀ sí catch ọmọ ayé red handed àwa sọ pé yes, àwa náà lè catch yẹn, kí ló fẹ́ jẹlẹ̀? Ẹ jẹ́ ẹ gbójú bẹ́ẹ̀ ṣáàwọ̀. Àwọn ọmọ mi, àwọn ọmọ ìgboro, wọ́n bá ká wọn mọ́ rí ẹ̀ ní ẹ àṣẹ àṣẹ náà nìyẹn kí wàá ní kàrámọ̀ kílẹ̀ ń pọ́nlé. Ẹjọ́ ẹ̀yin tèmi. We can't afford to have a boring session every now and then. Àwọn kan wà, irọ́ ti bà tiwọn jẹ́. Àmọ́ àwa náà máa máa wá bí náà máa já wọn. Wọ́n ṣe ń pa lá máa já wọn lá máa dàlú. Torí a mọ̀ pé wọn ò ráyé mọ́ jìwájú ayé ìbàjẹ́ lọ. Kán ba ayé èèyàn jẹ́, kán tútù kùtù, kán sọ̀sọ̀kúsọ. Anyway, ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ n sáré acknowledge àwọn fans mi. Ní alẹ́ alálẹ́ yìí, I'm so sorry, my non-Yoruba speaking audience. I may have to run the whole of the show in Yoruba language. But never mind, don't worry. I will give it a good twist that you will definitely understand where we're going and what we're talking about. It ain't gonna be those conk Yoruba. You know, I can't speak conk Yoruba myself. But just hang on there, and I'm gonna break it down for all of you. Right? I will break it down to everybody's understanding. Trust me. Ẹ bá ń change ẹ̀ sí track tí mò ń kọ yìí. Anyway, guys, it's gonna be a long session tonight, like I told you. We need to rub minds together. We need to share our opinion. I'm gonna ask you guys for some advice and your fair opinion of what we're gonna treat tonight. The truth must be told is what I wrote out that the truth must be told. I still cannot get why some people in their entire life cannot tell the truth. Why they can never be truthful over their dealings. They lie too much. They live in fallacy. All their world is so fake. It's built on lies, lies, lies. They use one lie to cover the other. Ó ga ní ayé tá a wà yìí o. Ayé yìí le. Òpùrọ́ láyé ń gbọ́ ṣe tán jọ́ sí wọ́n parọ́ mọ́ Jésù Kristi. Àwọn tó súnmọ́ Jésù gan. Judas Iscariot pàṣẹ Jésù kí la wá fẹ́ rí láyè tí tó fẹ́ jọ wá lójú. Ṣíọ̀ kẹlẹ̀bẹ̀. Anyway, ẹ̀yin tèmi, mo kí gbogbo yín sórí ètò. You know I cannot afford to start mentioning your names individually. If I do that, we will end up mentioning the names over and over again because you know I've got over 1,100 live with me now. So you all know that I appreciate and love each and every one of you. There's none of you that will ever overlook or ignore on this line. Your names, your person makes a whole lot of meaning to me. It has helped build this show. Like I've always told you from the beginning that I, Abike Jagaban, cannot predominantly run this show. It's with the help of you, of the second person, the third person, and the hundreds and hundreds of you out there that I can afford to put that load on my head, please. So you guys should keep supporting. I love you all. Thank you all for all the time. I appreciate your immense support, seriously. And you know, each and every one of you makes a whole lot of meaning to me and to this show. So thank you guys. Oba Solomon, other family, Tony, Pretty, thank you very much, my darling. You are more pretty. Abraham Felix, Chola Agubiade, Akinkubi Latifa. I welcome you all to this show. Thank you very much for the love displayed. Oronke Olubunmi, yes, that's my sugar bum. I love you, I love you, baby. Thank you so much. Ayola Shodupo, thank you guys. Oluwakemi Omoladipupo, I love you. Thank you, thank you, thank you. I welcome you all. Happy Adelomo, Yetunde Asake Williams. Thank you. Ọmọ Sansan Fẹ́túgà, Ìyá Àbíkẹ́ tó ṣọ́rẹ̀sìn, tẹ́gbìn kan ò gbọ́dọ̀ tábá, ẹni robi sí ibi abónítọ̀hún, ẹni ta afàábù sí, ó di dandan kó padà lọ bónítọ̀hún in multiple folds. Ẹ kì í ṣe ní àrífín ẹlẹ́lẹ́ nìyẹn ní gbọ́wọ́ ojú wá ara wọn náà fẹ́ gbá lójú. Ẹ fọkàn yín balẹ̀. Ọlẹ́rìí akúlà nǹkan báwọn tèmi ṣe máa ń sọ níbọ̀ ní kàǹpù ńjọ́ tí wọ́n ní ọ̀gá ṣọ́ǹsà ọlẹ́rìí akúlà kàm ṣọ́ǹpà pò ẹ ṣáà mọ̀. Anyway, we all remember our slogan this show. Our slogan stands for peace. We say live and let others live. Live and let others live. That has always been our slogan. And you know the reason why we lay this show down, why we put it down.
The reason for this show is because we are standing firmly against cyberbullying. So this I'm going to explain for the first 5, 10 minutes in English language while I switch back to Yoruba all through the language. So pardon me, my non-Yoruba speaking audience. I'm just going to carry you along. I would like you to know what we're going to talk about tonight. We're going to talk about the truth must be told. In essence, what I'm trying to say is people should learn to be truthful in their dealings. People should learn to be plain. Transparency is a major key in relationship, in anything you're doing. Try as much as possible to be transparent. Thank you, Mutiat Folashade. Thank you. You like my dressing? Yes, oh, mama nìyẹn. Olú ọmọ káfàtà. Etí báwo lè gbé gbogbo jáde mi yìí? Àwọn ọ̀tá ayé mi. Ẹ̀rọ ọmọ yín ni. Yeah, personally, I rock your body. I give it to you like you won't go home. Ah, ẹ jọ̀ọ́. Jẹ́ni lọ́jọ́ bá títí wẹ́dẹ̀ màmá. Ọlọ́run ká kúlù báwọn ọ̀tá ayé mi. Ọ̀ ní ṣáwọn tó dájẹ́ gàrá nìyẹn. Ẹ ṣáà mọ̀, the truth must be told always. So guys, I know this our show has become one of the biggest drama in this generation amongst Yoruba women that lives abroad. But then we're just running it like you guys are watching real true life. What is it called? Can someone remind me again? All those Real Life of Atlanta, Real Housewife of Georgia, reality show of Kiniko Kiniko Lekki. That is what we are playing here. We are not acting it. It's actually reality show. We are not staging it. We just want you guys to follow us and we want you to learn one or two things from it. But definitely it will end up somewhere. So we are not going to relent. We are not going to let down our guard until the devil herself admit that she's the devil. Because we're going to be bringing out proof and evidences against her. What we have against her, we're going to bring it out. So we've been on her case for the past 4 months now that she's been lying, destroying people. And we're still not going to relent, honestly, guys. Because I've heard quite a whole lot of you say, "Oh, Abike, are we going to be coming out here to listen to this? You and the Iya Esa Were that is in Dublin." That mọ̀gìdì mọ̀gìdì, arapa arapa bí ọkùnrin shapeless àmúẹ̀bà. Ó pa lórí Ovleria. Ó sán lórí ó jẹ lórí, ó lá lọ́pọlọ Ovleria. Onípátá Monrovia Ovleria. Onípátá fúrọ̀bà Ovleria. Ovleria lack sense. Ovleria no get brain. Ovleria balẹ̀jẹ́. Ìyá ǹdí ìbàjẹ́ fún ṣetán. Ànítọ́rọ́ torí lè yóò lé ní wúrà. Onídọ̀tí ni. And a crew. So guys, it's not so difficult to tell the truth. No one is gonna beat you if you ever go wrong. Why can't some people learn to tell the truth and just apologize if there's need for you to? Right? Or perhaps just keep your mouth sealed rather than telling lies. Why can't some people just come out and tell the truth? Why is it so hard for them to face reality, accept their mistake, apologize? Why do some people hold on to their stupid ego every now and then? What sense does ego and pride make to some people? What does it make to some people? What pride? You don't have to lie. Learn to tell the truth. Learn to be open. Learn to be transparent. If I have done something wrong now and someone call my attention to it, I do not have to be defensive at all the time. I don't have to. It costs nothing to say you're sorry. It costs you nothing to let down your pride where you think you are falling short and say, "Okay, I really, really do apologize. It won't happen again." Do you have to hold on to that stupid ego and pride? Anyway, we call tonight's show The Truth Must Be Told. And seriously, the truth just have to be told. The truth must be told, guys. So you follow me. So to those of you that have been following the story since last year, I don't know how much you have heard. I don't know how much you are knowledgeable to on this very reality show. It's reality show.
We call it a show now, honestly. We are inviting the whole world to watch us. I, Abike Jagaban, I have lauded it big time. Let me use that English. We are lauding it big time now. We are welcoming all the world to watch us. Right? This is a reality show of Nigerian women. It's not show of shame. It's just reality of life. Whether we're showing it on social media or not, this is what happens behind the door to people, to individuals. And these are their reaction, their opinion, and the public's reaction to it. And I tell you, I'm really enjoying it, taking the lead role. Ìyá ǹdí ìbàjẹ́ ó pa lórí òbúlẹ̀rìà, ó sán lórí ó jẹ lórí olórí jẹrà, ọlọ́pọlọ́lá, and a cohort, a crew, a entourage that lack sense, they lack moral values. We need to tell them, my show is basically for people that steals their neighbor's confidence, that steals their friends' confidence, people that rob you off your confidence, off your right, people that makes you feel little. You don't have to feel little because of anyone out there. We all have equal right to life. So my show is basically set up to come against this chief bully and a crew. Because I cannot just condone it anymore. We need to tell her, full stop. Enough is enough. This is not the way to run things. And I'm not going to be quiet. I'm going to be coming out episode after episode. And like I told you guys in the last few weeks, I am not bragging like them. It's not a threat. I'm going to do what I threatened to do. We are working on it. Let them go out and do all kind of damage control. And try as much as people to persuade people, to convince them into coming. No one is gonna come. Wọ́n ní tẹ́ni tó ń parọ́ fún ò bá ṣàmọ̀. Ẹni tó ń parọ́ fún yàn á ṣàmọ̀. Èèyàn mẹ́ta ò kí ń pàdánù rọ́. Bẹ́ẹ̀ni tó ń parọ́ fún ò bá mọ̀. Ìwọ tó ń parọ́ ó mọ̀ pé rọ́ ló ń pa kẹ̀. Kí ní ṣe tó wá ń parọ́ òṣì tó bá yí ara ẹ jẹ́? Gbogbo ìròyìn ẹ ti káàkiri àgbáyé. Owó àbàtà ẹ máa ṣe damage control. Damage control yẹn ò lè wọ́ọ̀kì mọ́. Wàláì. Ó ti pẹ́ jù, it's too late. Tó bá ń gbọ́ pé o ti jẹ́ tán, o jẹ́ tán, o láwọ́. Huh? We should not watch this continue. So, guys, we have a lot to talk about. There's been all kind of question and controversy going on around, and I'm going to shed a little bit of light onto it now for you guys to see what is happening. I have told myself that I do not want to get myself involved in what is happening. I do not want to get myself involved at all. Why? Because it does not concern me. I cannot afford to tolerate any shit from anybody. As much as I would like people to pass their fair comments freely towards this show. But there are things that you will say towards my own person that I would not accept from anybody. Right? So now, a lot of people has been calling me. They're like, "Oh, are you fighting?" So I'm going to quickly shed light, a little bit of light there now. So people have been calling me saying, "Oh, are you fighting with Infinity? Please, I don't want you guys to fight. I don't want you people." Wọ́n ti ń pè mí lọ́tùn lósì. Ẹ má jà ẹ̀yin àti Infinity. Mo dẹ̀ dá yín lóhùn lánàá. Mo ní èmi àti Infinity. Mo sì sọ lánàá, mo ní àjà. You know I said that. And I mean it. Àjà. But síbẹ̀síbẹ̀, òótọ́ ọ̀rọ̀ kò ní ní pé kán má sọ òun, even though àjà. And you know, me, I'm the kind of person that likes to do my investigation very well. I like to do my investigation. I love to do verification. I love to do my findings deeply. When I don't do my findings, I don't just come out to talk like those loose mouth of our opponents. They don't do any research. All they do is slander people. Àràbù náà ní kọ́ ra èbúbú ẹ kọ́ sọ játijàti tó wà lẹ́nu wọn òun náà ní lọ́dọ̀ ìyá ewé, ìyá ewé àtàwọn ọmọ ẹ̀ kọ́ parọ́ mọ́yàn. Ẹgbọ́n lálẹ́ tó parọ́ mọ́ Uncle Ṣẹ́gun Òdúnúgà, èèyàn yìí, ẹni ńlá, ẹni tọ́lọ́run yọ́nú sí. Gbogbo ẹni tó bá ro bí ro Ṣẹ́gun Òdúnúgà, ó di dandan kó fi orí ara ẹ̀ gbé ibi yẹn. Àdàbí tí kò bá ń ṣèwọ ló kọ́kọ́ ṣe ibi fún Ṣẹ́gun Òdúnúgà, ìyá ewé.
Àdàbí ẹyọ kan yẹn la máa pè fún ẹ. Àdàbí tí Ṣẹ́gun Òdúnúgà bá ṣẹ̀ ẹ́ kó tó lọ blog ẹ̀ kó rape ọmọ kékeré. Ó yẹ kó ti wà nú ẹ̀wọ̀n báyìí, ìyẹ̀wé. Ó ti gbàgbé pà tó mú Ṣẹ́gun Òdúnúgà tó blog ẹ̀ tó parọ́ mọ́. I have told you there are things you do that lacks professional etiquette. You don't have any professional ethics. I'm telling you, you lack moral value totally. Yandi ìbàjẹ́ ó pa lórí òbílẹ̀ríà. Ẹ̀sà wèrè. Ìgara ewé ìgara wèrè. You need somebody to put you right. Uncle Segun Odunuga is a well-reputable man that lives abroad. He is a professional. He has been doing very well, tremendously well abroad. A man with great honor. It is not people like you, someone like you, idiot, a numbskull, Esawere, that will run him down. He is a professional. He is a nice man. And I have told you that people have every right to go on social media, to comment on anybody's word, to share their fair opinion freely over anything they see on social media. People go on Oprah Winfrey's wall, they abuse her. You never get to see Oprah Winfrey pick on individuals to blog them or to say something terrible. Why? Because she has a reputation to protect. You see people go on Jeremy Kyle. They go on Wendy Williams. They go from one TV presenter to the other. You never get to see those top icon jump on people. It's only cheap blogger, wretched blogger like this woman that jumps on people and blog them unlawfully. Anyway, guys, I'm coming back there now. Thank you very much, Taufik Ayobami. God bless you. Thank you. Bolodi, thank you, my sister. God bless you. So anyway, guys, let me start from the Infinity guy. So people have been calling me. Wọ́n pè mí lọ́tùn lósì. Wọ́n ní Àbíkẹ́. Wọ́n ní ṣé wà àti Infinity jà? Mo ní èmi àti Infinity à ní ìjà. But then, èmi rí gbogbo audio tó ń lọ káàkiri káàkiri, right? Àwọn èèyàn ń jù sí mi pé audio, ẹ video, what is happening? Me, I don't get it. I hate to lie on people. When I do not get my facts right, you don't see me jump on social media. Ìgbà tí mi ò tí fẹjọ́ wọn sọsọ immigration, I will never come out. But the moment I've taken that step, I decided to come out here to say we have taken so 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 step, and I'm not lying about that. We are only waiting for them to take a go at us next week. Then gbogbo yín ẹ wá rí nǹkan tó máa ṣẹlẹ̀ bí fọ́nbù ní bí fọ́nbù kọ́. Ìpàdé díjọ́ náà, ẹ jẹ́ ká hang yẹn. So now, ọ̀rọ̀ Infinity, Mercy Fúnmiláyọ̀ Ayọ̀dìran, same to you, you're just an asshole. So yeah, we are reading Mercy Fumilayo that says that you all should be, Mercy, you should be more ashamed of yourself if you cannot afford to come out and tell the truth. You're a fake profile. Open your face and talk. Okay? We don't talk to ghosts like you, Mercy Fumilayo Ayọ̀dìran. Open your face and talk to us. And then we will oblige you. I'll sit on this show. You are just a ghost. So I don't talk to ghosts. Lọ jíṣẹ́ fún àwọn tó rán ẹ pé kò ṣeé pa ká padà lọ jíṣẹ́ o. Alábìíkẹ́ yẹn àní kò ṣeé pa ẹ padà lọ jíṣẹ́ o. Ìmọ̀ọ́dá yín lò lẹ́yọ kọ̀ọ̀kan yìí náà ni. So ẹ̀yin tèmi, wọ́n wá dá àwọn ní ṣáàjà mo ní èmi ò báyàn jà o. Mo ti dá yín lòun last week pé ìmọ̀ bó ṣe ń jà. Àwa tún ní nǹkan pẹ́ ní tá a bá ti pọ́nlé lórí show wa, àmọ́ bó ṣe máa ń já wálẹ̀. However, that would not make me ignore anybody that I feel is a cyberbully in my team. No, if they're actually a cyberbully, I will announce them and I will definitely take them out of my group. I was never entangled with the man called Infinity. He was never part of my team. He was never very close to me. I have never been very close to him. Like you all know, you saw the picture that I took with him probably last week or the week before. That was the first time I will be setting my eyes on the guy called Infinity. I have never seen him before. I'm not someone that converses with him regularly. Even though we do talk, I advise him at times.
And when he needs to be scolded, I do scold him that you are really doing something wrong and you need to go apologize. I do tell him if I have to at all. I don't get myself involved in all this messy fight. But if I now have to, I think I have said that to him once or twice. I even warned him off my wall never to comment on my wall again. I warned him. I will say this out. But like you all know, I'm not the kind of person that talks too much. I do not lack etiquette like that. When I do my thing, I do it in a very reasonable way and a matured way. I love to be diplomatic in my ways. Mi kì í like kí n kàn máa dédé bẹ́ mọ́yàn bẹ́ mọ́yàn. Ṣé you get it? So mo ṣàlàyé, mo ní ẹ lọ ṣe sùúrù. Gbogbo ẹ̀ ń gbóná báyìí, mi ní fẹ́ kẹ́ máa wá sí wall mi because mi ò mọ nǹkan tó whatever tó bá pa ẹ̀yin àti àwọn people yìí pọ̀, ẹ lọ sort ẹ̀. But when this audio came out and I saw people throwing audio, I have over 20 audios that he gave me. I even have more than the audio that is with Yewe. I just got them of recent because I told him, "Can you release the audios with you? Can you let's hear what is there? Because we are ready to dance to it." Ẹ jẹ́ kó ju audio kẹjú tùǹgbá sí fún mi kí n fi jó tùǹgbá torí kò kàn máa yé o. Kò kan èmi Àbíkẹ́ bẹ́ẹ̀ bá fọ́ audio sí màá ní pàgùrù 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 gbàgbós gbàgbós. Ìfijó ń tèmi ni èmi ò rányàn ń jẹ èèyàn kò lè f audio threaten èmi. Irú ọmọ ayé bí àwakọ́ náà f audio threaten. Ẹ bí audio èmi máa fi jó ni. Àjọpọ̀ ohun mi náà ń sọ yẹn, kí ló kàn mí? Àwọn tẹfẹ́ lù pa, tẹfẹ́ bẹ́rì mọ́lẹ̀ tọ́jọ́ ọmọ arìndì tó wà timid, àwọn lẹ́lòlò yẹn fún arípẹ́ ń strategize ni so that people can let down their guard against you. Meanwhile, you have been very, very unfair to humanity. No, we ain't gonna let down. Not me, Àbíkẹ́. Mi ìmọ̀ ẹlòmíì o. Èmi Àbíkẹ́ Jagaban, mi ò lè let down guard mi fún ẹ̀yẹ ewé àti gbogbo àwọn ẹbí ẹ̀ àti prophetess aláyé bàjẹ́ aláyé wíwọ́. Ọmọ mẹ́rin, bàbá 25. Ìyá sílífàtà ní èjọ. Ellen Ògúndìmú aláyé bàjẹ́ tó ń wọṣọ funfun. Ọlọ ìdí ẹ̀ bóyá ó ti exist, mi ò yóò exist. Ní ìmọ̀ bóyá ó exist. Gbogbo yẹn kan wà kó tẹ́ máa fi bojú ni. But don't worry, we are getting there. Gbogbo ọ̀rọ̀ òdì tẹ́ sọ pápátá lẹ máa forí ara yín gbé, tẹbítẹbí, taratara yín, tọmọtọmọ yín. Àwa tí ní àní máa lu ọ̀rọ̀ òdì pẹ̀lú yín mọ́ bíbá yìí. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, àwa máa bẹ ogun ọ̀run kó máa bá yín ṣe àmì sí nígbèje gbẹ̀jọ, kó lè rí fún yín gẹ́gẹ́ bẹ́ ṣe rò sí wa, kó máa rí fún yín gẹ́gẹ́ bí èrònú yín sí wa. Ẹ mọ̀ pé mòlú ẹ̀kọ́ wà lẹ́kọ̀ọ́, wọn ní pé wọlé kó jókòó, Olúwa mọ èrò ọkàn ẹ. Wọlé kó jókòó ní ọ̀rọ̀ ṣòta wà yìí. Olúwa mọ èrò ọkàn ẹ. Àwọn ò sí ìdí ìbàjẹ́ bíi tiyín. So now mo decide láti daṣọ àṣírí bu ọkùnrin yìí pé èmi àti òjò níjà kú mi ìdẹ parọ́ àjọ níjà. It's just someone tí máa ń kí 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 bí ṣe máa kí every other person out there. Ṣé you get? But nísìnyí tọrọ audio tí wá ń lọ kiri, mo wá dáhùn, mo ní gbogbo audio tó ń lọ kiri, ǹjẹ́ tẹ bá ní kẹ́ máa gbé jáde, ǹjẹ́ àwọn ilé ò ní fọ́? Gbogbo ẹ̀dá tó bá ní ìlàkàyè, thank you tó sin Olúwa tó mí sìn agbọ́kẹ́, thank you my darling. Gbogbo ẹ̀dá tó bá ní ìlàkàyè, àwọn kankan wà ò nítorí wọ́n já sí ẹ lọ́wọ́ kó wá máa ṣe fàdàfàdà. Ah, mo ti gba audio. Ó ṣe máa think twice, kó ronú gbogbo àwọn tó wà nínú audio yẹn, àwọn innocent people tí wọn mọ̀ pé wọ́n record ohun àwọn èèyàn. Ṣe nílò làákàyè kó ronú pé àwọn wọ̀nyí tẹ́tí ẹ̀ lọ́gbọ́n wọn sí, ṣó kàn wọ́n àbí kò kàn wọ́n? Kò kàn wọ́n. Ìlàkàyè ọmọ tán bí ní ọgbọ́n tó dàgbà sí ọgbọ́n òun lèmi Àbíkẹ́ lò nígbà tí mo gbọ́ gbogbo ẹ̀ tán. Àwọn Yorùbá lọ́wọ́ ní adóniláya ò jẹ̀bi, wọn láya yín ni ẹ kìlọ̀ fún. Ta ni ọ̀dàlẹ̀ nínú ọ̀rọ̀ yìí? Ṣẹ́ni tó gbọ́ audio fún yàn ni ẹni, àbẹ́ni tó ṣe audio, àbẹ́ni tí wọ́n gbé audio fún? Ta ni ọ̀dàlẹ̀, ẹ̀yin èèyàn? Ta ni ọ̀dàlẹ̀? Bọ́dàlẹ̀ bá dalẹ̀ tán, tó balẹ̀ ayé jẹ́ tán, á wá bẹ̀rẹ̀, á ní wọn ò ní ìwò tán kinní kan. Why can't people just sit down and admit their errors, their mistake, their shortcomings as a mistake and say we are sorry and let it go?
Why do you have to drag what is undraggable? Why do you have to hide your shame under somebody else's garment by exposing the person naked to the world? Èèyàn kì í fi ìtìjú onítìjú, o kì í dáàbò tìjú títí ẹ kó wá sí ìtìjú ẹlòmíì síta torí pé o ti ṣe nǹkan bàjẹ́. Bí ọ̀rọ̀ rẹ̀ mi jọ sí ìyá sílífà ta ní ẹ̀jọ́ ní bámọ́ǹsì, àwọn ògbéṣẹ́ rányàn, àwọn ọmọ ọ̀sán náà ní ẹ̀yìn dẹ̀lẹ́ máa gbọ́ bẹ́ẹ̀ fẹ́ bọ́kọ̀, ó di dandan kẹ́ gbọ́. Right? Ara yín kò tọ̀rọ̀, àmọ́ àwa máa wọ́ta máa wá sọ. So nísìngbà tí gbogbo ọ̀rọ̀ yìí bá lọ báyìí, tí mo wá pe ọmọkùnrin tó ń jẹ́ Infinity, tí mo ní pé ẹ ṣé ó kù díẹ̀ káàtó, ó ṣàlàyé ti tẹnu ẹ̀ tí mi, I wouldn't like to go into it because kò kàn mí, mi fẹ́ dá sí, and I still insist pé mi ò fẹ́ dá sí because kò kàn èmi Àbíkẹ́. I don't want to get myself involved in it when it becomes too messy. Mo yọ ara mi because I was never part of it. But the fact that you get to see me with someone taking picture or video does not mean I have always been a part of the plot to destroy people or their video recordings. Trust me, ẹ̀yin ọmọ ayé, pé èmi Àbíkẹ́ yóò ní bá wọn lọ́wọ́ sínú irú jágbajàgba bẹ́ẹ̀ yẹn. Àwọn ara wọn náà lọ́jọ́ ń ṣe lórúkọ wọn jọ ń jáde nínú ẹ̀ yẹn. Kò kàn mí. So now tẹ bá rí i pé gbogbo nǹkan ti wá bàjẹ́ báyìí, ìzáìdà kẹ́ ẹ tún ṣe àbí kẹ́ pé àwọn ènìyàn pé ẹ ti bà ayé jẹ́ o, ẹ lọ tún ayé ṣe, ẹ lọ bẹ̀bẹ̀ níbi tẹ́ ti ṣe tó kù díẹ̀ káàtó sí, kò ṣe pé kẹ́ wá bà gbogbo ẹ̀jẹ̀ tán. Wàá gba ìví ní ọmọ ìyá Jésù máa ìpàdé èèyàn yìí ní ẹ́. Gbogbo ẹni lòun máa rú ẹ láṣọ àbùkù, gbogbo ọjọ́ ayé wọn náà máa fi wáṣọ àbùkù torí èèyàn yìí ni wọ́n ń tiẹ̀. Àwọn èèyàn will rather wọn ẹ ní aṣọ àbùkù kan parọ́ mú ẹ torí pé wọn ò fẹ́ kí ẹ̀sìn títí wọ́n ṣí síta. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí, I'm telling you. Kí ni ilé ayé ń dà lọ yìí? I now told the man, ṣé òótọ́ lẹ lọ ṣe? Ó lóun ò mọ bó ṣe jẹ́, ó ṣàlàyé, but I don't even want to get myself involved. And this was after I went to meet him in his shop. I got all the audios. I even had all the naked videos. But me for who I am, Abike for who she is, trust me, guys, I do not get myself involved with those very messy and immoral, demoralizing, despicable, dismay, appalling pictures. They are really, really devastating, I must tell you. You need to see them. Bẹ́ẹ̀ bá rí ìwọ tó bá pẹ́rẹ́ ní abiyamọ torí gbogbo kínní, ó ní fẹ́ jù ú. Ẹ lè torí pé fẹ́ nu èèyàn kan kẹ́ kó ẹgba kẹ́ fi nu èèyàn 25. Torí pé fẹ́ nu èèyàn kan kẹ́ wá mú ẹgba kẹ́ fi na èèyàn 25 aláìṣẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ òbí, tó jẹ́ ìyá ní ẹ́, tó jẹ́ ọmọ tí ara ẹ̀ jáde, tó jẹ́ nurturing mother, tó ní feelings, wàá ru ọpọlọ ẹ kó tó ṣe àwọn nǹkan kan. Mi ò lè torí mo fẹ́ béèyàn kan jà kí wá kó ogun lọ ja gbogbo ìlú, kí wá nítorí èèyàn kan tí mo wá pa yẹn ni mo fi pa gbogbo ìlú. Èmi àbí ò ní bá wọn ṣí àìrú ẹ̀ táyé máa fi parẹ́. I don't recycle such picture or videos. So when I saw it, I decided to disregard it. Mo ṣe bí ẹni pé mi ò rí, mi ò dá ẹnu mi sí, mi ò bí anybody, mi ò lọ bá lágbájá pé ṣe ti rí, until I started getting it from individuals again. But then, how am I 100% sure that ẹni tó ṣe lélẹ́yìí? Mi wà 100% sure. And who am I to act on people's weaknesses to fight them? You don't target my weakness to fight with me. The fact that I'm a quiet person does not mean you should now come and start abusing my nature. No. There are people tẹ́ pé wọn ò lè sọ̀rọ̀, àmọ́ wọ́n burú. Àwọn kan dẹ̀ wọ́n lọ́hùn dá wọn, wọ́n kàn wà naturally timid yẹn náà ni, kò sí nǹkan tíyàn lè ṣe sí. But must you pitch your wickedness tent on that? No, that's not the way to do things. Ìyá ń dìbàjẹ́. Èmi wá dáhùn, mo ní èmi ò lè bá wọn send kínní. Even though mo bá ẹni yìí wípé ìwà àbàjẹ́ ayérayé lẹ wù, ẹ jọ̀ọ́, ẹ má pe fóònù mi mọ́, ẹ tẹ̀ má pè mí mọ́ láyé yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. I sent him a message, I won't lie. Mo ní ẹ má pè nọ́mbà mi mọ́ láyé yín, ẹ má contact mi mọ́. Ó sì wà lórí WhatsApp.
Mo nítorí pé inú mi ò dùn sí àwọn ìwà tẹ̀wù yìí. He tried to explain himself. Kò sẹ́ni tó máa ká mọ́bẹ̀ tí ò ní exonerate ara ẹ̀ pé ah, báyìí báyìí kọ́. But whether bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, I don't even wanna know. I just wanna stay aloof, right? Ìyẹn ló yẹ ọmọlúàbí, torí ọ̀rọ̀ yẹn ti fọ́ jágbajàgba, ó ti fọ́ kátikàti, kò ṣeé kó mọ́. Ẹni tí ò bá wọn mọ ibi tán ti bẹ̀rẹ̀ ò lè lọ jálù láàárín. Ǹjẹ́ èmi mọ ibi tán ti bẹ̀rẹ̀ ni? Mo mọ nǹkan tó fa kọ́ máa gbé fídíò fúnra wọn. Ṣókàn mi, ṣókan Jagaban kọ́kọ́ mi láyé mi kí n tèmi kọ́ tí ò kàn mí, mi ò lọ bá wọn dá sí i. Mo torí kì í di ìbàjẹ́ aláyé bàjẹ́, weakness àwọn èèyàn ló máa máa wá kiri ilẹ̀ kó máa fi jà. Kò lè blog nǹkan gidi láyé ẹ̀, àfi kó máa wá ibi tí èèyàn kan ti sick tó ní cancer kó lọ gbé síta. A kò lè sọ̀rọ̀ mọ́. Ta ni ìwọ? Ìjọ wo ni ìwọ di Ọlọ́run? Ẹnì yìí ti ṣe nǹkan bàjẹ́. Bàbá wa fi egungun òtòlótó abọ́ta wa apologize fún gbogbo ayé pé òun ṣe àṣìṣe, torí àṣìṣe kò kọ́gbọ́n, kò sẹ́ni tí ò lè ṣe é. Ọ̀rọ̀ tó bá ti pọ̀ kọjá agbára èèyàn, wíwò nìyàn máa ń wò for a while, kẹ má bàa apply the wrong tactics tó máa bàjẹ́ tán pátápátá. Ẹ ṣe báyìí, ọ̀rọ̀ tó bá ti kọjá kíyàn sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, rubbish lẹ máa sọ. Wọ́n ní o yàgbẹ́ ẹ́ ònùdí, ṣé o fẹ́ lọ fẹ̀ díẹ̀ wò fáráyé ni? Ẹni tí ṣe àṣemáṣe ńlá gidi gan tí èmi fún ara mi as a person tí mo bínú sí gidi, mo bínú sí big time, mo bínú sí. But then, ṣé mo fẹ́ pa ni? Ṣọ́lọ́run lèmi ni? Àwa sọtọ́ àwọn ìyá ń di ìbàjẹ́, ẹ̀yin wá jókòó sórí yẹn, ẹ wá ń sọ kátikàti, òun tútù kùtù lẹ́nu ẹ bí ẹni pé tí o ò bá pa ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹni yìí ba ayé jẹ́, ó dẹ̀ hàn gbogbo èèyàn ní apology. Àmọ́ nǹkan tó jọ sún wọn sí àtẹni tó lọ gbé information fún ìyá ń di ìbàjẹ́, àwọn náà jọ mọ kòkó. Àwa ò sí bẹ́ẹ̀ ń gbà yẹn, kòkó èmi Àbíkẹ́ Jagaban. Ẹni tó lọ gbé Ọlọ́run ò ní wá sọ fún mi pé o wà innocent. Báwo ló ṣe wà innocent? Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa jẹ́ títí láéláé, torí aṣọ tó ìyá ń di ìbàjẹ́ mọ́gidi mọ́gidi, báfú báfú bí ẹrù alábàárù ní Mọ̀lété. Ó bọ̀tọ̀, ó ń sọ̀rọ̀, ó lóun Ọlọ́run ọba. Wọ́n ní ta ni nínú gbogbo wọ̀nyí tẹ̀ ń wò mí? Wọ́n ní pé let him or her that has not sinned before come forth to cast the first stone. Nobody can come out. I cannot. I'm not righteous. Ilẹ̀ tó máa mọ́ bá gbogbo wa lọ́la, kò sí ẹ̀dá kankan tó mọ̀. Èní la rí, kò sẹ́dá tó mọ̀ la. Àṣìṣe ò kọ́gbọ́n. Ẹni ṣìṣe lé ní ẹ̀mẹ́ni tó máa kàn lọ́la. Gbogbo ẹ̀yin tẹ́ máa ṣe righteous kiri ilẹ̀, ẹ mọ̀ nǹkan tẹ́yin máa ṣe lọ́la ni. Bẹ́ẹ̀ yín ò bá ṣeṣẹ́, mọ̀ nǹkan táwọn ọmọ tẹbí máa ṣe. Ìjọ tó bá kan àwọn ọmọ yín, irú nǹkan tẹ́ bá fi da lẹ́nìí náà máa fi da fáwọn ọmọ tẹbí lọ́la. Tẹ́ bá fẹ́ gbọ́, bẹ́fẹ́ bẹ́ kọ́, ìdírò yín ló máa dá títà àwọn ọmọ yín lọ́la tí ò bá dá titi yín. Ta ni èmi Àbíkẹ́ láti máa dájọ́ láti bá yín lùyàn kan pa torí pé ó ṣàṣemáṣe? Ó ṣàṣemáṣe, ó mess up, ó jábọ́ jù, ó sọ̀rọ̀ jù, confam nìyẹn. Ó bayé jẹ́. Ẹlẹ́yìn tó bayé jẹ́ kọ́, ta lọ́lọ́run yọ̀ǹda fúnnu gbogbo wa yìí pé kẹ gbàdá kẹ lọ bẹ lórí, kẹbẹ tán, kẹjẹ kọ́lọ̀ wọn máa ka àṣìṣe ti yín náà, kẹ wá wò nǹkan tó máa fi bẹ́ẹ̀ yín lórí. Ẹ́ kí ló dé tí yóò bá ya ìkà tẹ ya ọ̀bàyé jẹ́, tẹ ya ìkà tẹ ya ọ̀bàyé jẹ́, tó jẹ́ pé gbogbo ibi tí nǹkan bá ti ń bàjẹ́, tó ti ń bàjẹ́, kó bàjẹ́ tán, àmọ́ yẹn olórí burúkú ni? Fine, gbà tó jẹ́ olórí burúkú kọ́, ṣé wọ́n ni kò pa ni? Àwọn òǹṣe olórí burúkú lọ́dọ̀ wọn. Ẹ wo orú ọ̀rọ̀ tó jáde lálẹ́ yìí. Ìyá ń dín ìbàjẹ́, ó ti ń retí kí n bọ́ta, kémi wá yọ ìbọn kí bóun bẹ́ Infinity lórí, sódà tó bá dọ̀là tán bá tún parí ìjà, wọ́n lè ní Àbíkẹ́ ló lọ bújọ sí. Ọlọ́run ò ní jẹ́ ìbá yín dá sírú ẹ̀. Gbogbo yín ẹ̀ bá àdúrà yín pa kí n tèmi. Ẹyọ kan tó kan èmi lèmi máa sọ, torí èmi ò rányàn kan kó lọ ba ayé jẹ́. Àmọ́ torí pé ẹ̀ ń pè mí, ẹ̀ ń pè mí lẹ́ẹ̀mẹ́wàá, ẹ wo gbogbo játijàti tó ń sọ lálẹ́ tán lọ́n dárúkọ ẹni ẹlẹ́ni mọ́ yàláyà wọn. Kò sẹ́ni tó lè mú ọ̀ríjínà ẹni tó ń jẹ́ yàláyà wọn. Ó dẹ̀ wá affiliated mọ́ èmi Àbíkẹ́ Jagaban. Tó bá wùn ìkẹ́ lọ kú dànù. Bẹ́ẹ̀ ni gbogbo orúkọ tẹ́ ń dá yẹn, ẹ sì ń lù ní nǹkan tó ń gbé sí yín létí lẹ̀ ń lù, kò kún anybody.
Ẹ lè rí díẹ̀. Ẹ bá pe Tóyìn, kẹ́ pé Ṣadé, kẹ́ pé Bọ́sẹ̀ toró lórí burúkú tẹ̀yìn fi ṣe Ruth Nkechi lọ́dọ̀ yín. Àwa náà sì ń dẹ́ a ti mú tán báyìí wò ó, àyà yín á já. Àgbájọ ọwọ́ wọn lòun ló máa ń gbé ẹrù dórí. Ìyá yìí ò fẹ́ kí ẹrù yìí dórí, bẹ́ẹ̀ ni kò yé ìbàjẹ́ yìí ṣe. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń pa láti àná. Òun ò bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́rì. Ẹ jẹ́ kí n dá ìyá yìí padà, torí wọ́n ti sọ náà, wọ́n ló sìkì lọ́pọlọ, wọ́n ló ń lóògùn. Àwa náà mọ̀ pé ń lóògùn, àwa máa yá yín ní ọ̀rọ̀. Now, ìyá ń di ìbàjẹ́ mọ́gidi mọ́gidi, ẹfun ṣetán aníwúrà arapa arapa bíi Haruna shapeless amuweba. Ó tiẹ̀ ní shape orí ẹ bíi títọ́ bọ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ọbọ̀ òòjọ́ òòdùn òòta bí ọbẹ̀ ṣapa. Òòrẹ́ ni sọ fún ẹ pé òòdùn òòta bí ọbẹ̀ ṣapa. Èmi Àbíkẹ́ ni mo sọ bẹ́ẹ̀. Nọ́ọ̀sì at 51 tó ń tẹ̀lé kiri, wo bí yẹn náà ṣe rí bí arúgbó. Ẹ̀rọ ẹni bá yín sọ̀rọ̀, ẹ kàn ń ba ayé jẹ́ yamayama ni. Tẹ bá ní scores tẹ fẹ́ settle pẹ̀lú máa yín, gbogbo yín ẹ lọ settle ẹ̀ pẹ̀lú ẹ̀. Bó bá ṣàṣìṣe tó bá pẹ́ fẹ́ gbébọn, ẹgbẹ́ rifle yín jáde, ẹ lọ yín pa kí ìjọba yín da. Ẹni yìí ṣe nǹkan tí ò da, ó ba ayé jẹ́, agreed. Because nígbà tẹ́mi ń gbọ́ ọ̀rọ̀ tó sọ pé ẹ lágbájá ló ní kóun máa record ní, nígbà téèyàn ń ṣọmọdé, báwo lèèyàn kan ṣe máa ní ọ̀ ṣe ní kémi Àbíkẹ́ náà wá record? Èèyàn kan ò lè mọ́hun tèmi. Èmi Àbíkẹ́, gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí, ẹ mọ̀ pé aṣọ lójú ọlọ́rọ̀ kòkòkò kọ́ lọ́rọ̀ gbọ́. Bọ́ lọ́rọ̀ bá gbọ́, kí ni ìyá alájà bàbá ńlá kú ọlọ́rọ̀ fẹ́ fèmí Àbíkẹ́ ṣe ni? Kí ni ọlọ́rọ̀ fẹ́ fi mí ṣe? Ó yà mí lẹ́nu nígbà tó ná fún mi létí pound, ó pọ́kọ́ tó fún mi létí £100. Aṣọ tán lé mi lọ ṣáàjì èèyàn kan 120. Ibo mo ti ráyè òṣìtẹ́ lọ́ ṣáàjì kan wá poison oúnjẹ. Irú oúnjẹ yìí ò nídìí 120, ọ̀fẹ́ ló máa bá dé. Wọn pọ̀fẹ́ lóògùn ìkà, wọn ń sanwó ṣe é. Ọ̀fẹ́ lóògùn ká bá dé. Èwo làbọ̀rọ̀ ṣáàjì ẹ lówó? Kí ló dé gan-mọ́lé 20 náà fẹ́ gbé jẹ fún yín ni? Ìwọ ló lè ṣerú ẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti lè ṣèkà, the only way tó máa fi reason náà ni pé wọ́n máa wá poison ẹ̀. Poison bíi ti báwo? Àní padà lọ́wọ́ fídíò tó ṣe 2 months ago ní January. Mo ti sọ fún àwọn ọmọ mi, wọ́n máa cut gbogbo short clip fídíò yẹn sí, wọ́n máa ti bọ́nú show yìí. Kẹwàá lọ wo ibi tí ìyá àdí ìbàjẹ́ ó pa lórí òbílẹ̀rì ọ̀bàyéjẹ́ aláyédàrú. Ẹ bá ti wo fídíò ẹ̀ ládẹ̀yẹ, ti rí sample nǹkan tó máa ń ṣe fáwọn èèyàn. Ó bú ẹni tó ń pè ní Apostle Robo ń jọ́ sí. Apostle Robo is a man of God, is a pastor. Ìyẹn ò ṣẹ́ kò ró, ẹni Ọlọ́run ni. Why tó ṣe ń tẹ̀mọ́ Apostle Robo? Because Apostle Robo máa ń lọ sí wall our young generation to support us. He hardly comment. All he does is like and smile. That got her extremely mad, and it took off her madness. And the next thing, she picked on the man's picture and blocked him and called him a pedophile, called him all kind of names. Ó pè ní gay. Gay tó sọ yóò lè sún ẹ ní ẹ̀wọ̀n because ó ń discriminate against àwọn èèyàn wọ̀nyí tí Ọlọ́run dá ni. Ó ti gbàgbé pẹ̀lú òyìnbó ló wà. Wàá ṣí ẹ̀wọ̀n kó tiẹ̀ kàn fi hàn wéèyàn, ó pe ẹni yẹn ní gay, ó sọ jáde. Àwa mú fídíò yẹn abẹ́ ẹ̀ tọ́jú ẹ̀. Kí nìdí? No one is allowed to use that word anymore. Owó yóò ti gbàgbé ni. Èkó wa láti máa ń ṣe kátikàti kábúyàn. Bó bá dán wọn lóyìnbó, ẹ̀wọ̀n ló fi ṣeré. Ó pé Apostle Ìròbò bẹ́ẹ̀. Ìwọ ìyá yìí, torí pé one comment fairly, ó bú, ó pè lólè, ó pè ní illegal, pé kò ní ìwé. Ẹ̀yin èèyàn, abẹ́ ti gbàgbé ni. Ẹjọ́, ẹ rán mi létí. Ẹ̀yin tèmi, ṣe rántí àbẹ́ rántí bó ṣe bú Apostle Ìròbò? Ẹjọ́, ẹni tó bá rántí, ẹ máa bá mi kọ síta pé ẹ rántí o, láì ṣe pé Apostle Ìròbò ṣẹ̀. Have you all forgotten? Ní ìyá burúkú tó ń parọ́ pé òun ò kí ń dédé búyàn, òun ò kí ń sọ pé yàn ò ní ìwé. Ẹ ti gbà pé jọ́sí tó máa bú Détọ́lá Àdùkẹ́, ó ní refugee ni ní Canada, ó ní kò ní ìwé. Òun ò mọ̀jú kó máa defame character èèyàn lọ láyé ẹ̀, kó parọ́ mọ́yàn. Ìjẹ́ rántí tó pe Détọ́lá ní refugee? Détọ́lá Àdùkẹ́ sweetest, ó bú Détọ́lá títí ó gbé ọmọ ẹ̀ minor, ó bú ọmọ ẹ̀ minor, ó gbé wọn ṣépè, ó mix the herbal concoction life on her, threatening to kill her and her child. Have you forgotten? You think we are dumb head like you?
Hey, woman, wake up. We aren't stupid like you. We're not dumb. Òbúdé tó lọ pé bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn, ẹ máa bá mi gbọ́ o, fún aṣièrè obìnrin játijàti yìí àti àwọn crew ẹ̀ tí èpè wọn máa pa wọ́n bí wọ́n ṣe ṣe àtẹ̀yí tó pè wọlé lálọ́ yìí, èpè á pa gbogbo nǹkan tó mí nínú ilé àti nǹkan tó mí nínú ilé ẹ̀wọ́ tó pè lórí fóònù yẹn. Ó máa rí bẹ́ẹ̀ fún yín ni àtìyá yín. Àwọn ò ní bá yín ṣe pé àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe á máa ṣàmì sí fún gbogbo nǹkan tó bá mí nínú ilé yín, kó rí bẹ́ẹ̀ fún yín, káṣẹ́ gùn kó má sẹ́ni tó máa yí padà mọ́. Ó mú ọmọdé Tọ́lá Máìnà, ó ba ayé ẹ̀ jẹ́ nítorí pé ó fẹ́ bá ìyá ẹ̀ jà. Now, Eniola Greatest Diamond wà bẹ́ẹ̀. She has twins, set of twins. Ó parọ́ mọ́ obìnrin yẹn nítorí pé ó fẹ́ bá jà. Why? Because she passed a fair comment towards what is happening on Facebook. She made a comment to save her friend. She didn't come to attack you. But next thing, she pounced on this lady as well. And you know what this Esa Were woman did? She started blogging on Eniola Greatest Diamond twins, her children. Both of those innocent children of Sister Eniola Greatest Diamond. She blocked the twins. She cursed them life on her. That's what Esabod did to those children. This woman that is lying, can anybody remind me out there if you remember that video or not? We are bringing all those video back now. So you will know why I am saying I am not working with Infinity. I have never worked with him. Never, ever. I have never taken side with Infinity. But this woman, she's so gullible that she doesn't know that we are following her up. We've been following her story. We are taming her. We have our records. We have everything recorded. Can anybody remember what she did to Eniola Greatest Diamond? Can somebody remind me there? She blogged her children, her innocent children that lives in America, that does not even live in Ireland. They don't live in Northern Ireland, neither do they live in UK. She pounced on those innocent children just to show her aggression towards their mother. That is the kind of evil, incarnated devil. How do I call it again? Genius. Evil, incarnated devil genius. Àbí devilish genius la máa pè yá yìí ni. That's the kind of person she is. She blogged on those children. She posted their picture right on her wall. Can somebody remember just last year, late last year? This Esabod woman did that to those children. After that, she pounced on so many of us. Kudi Dolapo Yesufu was there. She blogged her. She blogged her family. She blogged her innocent husband. She blogged her children. She even went as far as crossing her daughter in school to show her some indecent picture that is made up to scandalize her mom, just to distract the young lady from focusing in school. That's the kind of evil this woman called Esabod has in her. It lives in her. I've never seen where an adult tínú máa bí títí tó máa ní orí ẹ̀ yí ó ya wèrè tó máa bẹ̀rẹ̀ sí ní pounce lé